Àti ìsọlọ́ndà lọ́la. Saoty tí gbé ṣe ẹ̀ẹ́dì bá ṣe lé. Akọrin tó ní túmọ̀ tó sì mọ́gbọ́n wá. Orin ta fi ń jáwọ́ tó ti sùn nínú akọrin. Lẹ́wọ̀n tí pẹ́ta ti ń bá bọ̀ bàbá àbíbò. Bàbá bíbá bàbá oní máa búbú bàbá máa búbá. Dàkúndàbọ̀ aláwòrán tó yàn mí ṣe. Má jẹ́ kó mi ò kòrò létí ara yìí mọ́. Ọgbọ́n tó fi ṣe tó tó fi ṣe gbọ́. Dàkún máa ṣe jẹ́ bàbá kó bá tún sí ní. Saoty ara adé pẹ̀lú ọgbọ́n. Ṣíṣe tẹ̀lé nítorí ṣe wáyé. Ìlú ìṣàtọ̀kọ̀ ètò lórí wa. Èdè tó máa ń ṣe ẹ̀bí aṣọ gbé.
Saoty
Ara adé pẹ̀lú ọgbọ́n.
ọgbọ́n. Tẹ̀lé ní borí ṣe.
Bó ṣe wáyé o.
Ṣàtọ̀kùn ètò lórí.
Ètò ní ìwà.
Èdè tó máa ṣe ẹ̀bí aṣọ
Aṣọ gbé. Kí bàtà òkè sẹ́ẹ̀tì àwọn omele wa. Ṣẹ̀kẹ̀rẹ̀ kò ṣe déédéé kó máa ṣẹ́wẹ́lẹ́. Kí bá ti ń pẹ̀lú kọ́ọ̀dù kó máa bá wọn rẹ̀ o. Kí sàkàrà wẹ̀ lápàlà omi lè ra náà o. Tọ́rọ̀ bá ń dorin àgbọ̀dọ̀ kọlu ní kẹ́kẹ́ nítorí wípé tí ó gbójú nínú ilé orin.
Saoty Adé pẹ̀lú ọgbọ́n.
Pẹ̀lú
Tẹ̀lé ní borí ṣe.
Bó ṣe ń wáyé
Ṣàtọ̀kùn ètò lórí wa.
ètò ní o.
Èdè tó máa ṣe ẹ̀bí aṣọ òkè.
Kíkọ́ gbèrè kó má wulẹ̀ fetí sí mi mọ́. Kíkọ́ gbèrè kó má wulẹ̀ fetí sí mi mọ́. Ẹ jẹ́ kó lọ máa gbọ́tọ̀ òun tó jórin wẹ́wẹ́. Àwa ò tí kọ́rù ẹ̀ mọ́ sí ní atógún ọdún. Ohun tó ń dún lára mi yàtọ̀ agbóra wa lọ. Torí pé àjọ lùlù kò sọ wá bẹ pé. Mo mọ̀ pé ìgbà ó jẹ́ pé ra ẹ̀yẹ ẹrú rárá o. Àlè ìyá yín padà ju bàbá lọ. Ìtìjú ojú ẹ̀ lè pè wá ní bàbá.
Saoty Adé pẹ̀lú ọgbọ́n.
Ọgbọ́n
Tẹ̀lé ní borí ṣe.
bó ṣe ń wáyé.
Ṣàtọ̀kùn ètò lórí Èdè tó máa ṣe ẹ̀bí aṣọ òkè.
Ètò lórí wa. Títí ń búlù ní mí ọmọ gbà kó láyé. Èmi lọmọ asẹ́rú lórí ẹrú. Bẹ́ẹ̀rù bá kú wọ́n rà mí sí nílé bàbá tiwa ni. Ọmọ kàṣọ sílẹ̀ pẹ̀lú kan lọ́ṣọ́.
Ọmọ àrìngbẹ̀rẹ̀ bí ẹni ìgbẹ̀gbẹ̀. Ẹ̀dọ́ dùn mí ọlọ́sẹ̀ láì fẹ́ kí. Àbẹ̀fẹ́ tó yọ sókè tó ọmọ gbé yọ ránṣẹ́. Wọ́n lè yí jẹ́ ọ̀pẹ ní a sì ìjàlẹ̀ ẹni. Ṣùgbọ́n wàá sún káyọ̀ ní kò nílé fún yìí yẹ túnde. Àwọn pé ní kò nílé fún yín. Àkọ́kọ́ ní kò nílé fún yín. Ọgbọ́n. Bàbá bíbú bàbá àbíbá. Bàbá máa bùbù bàbá bàbúbá. Bàbá mú ibù bàbá mú ibà. Alhaji Azeez bàbá Aziza. Sàtí àrẹwà náà ní ẹ̀kọ́. Alájà Fatima wáyà olówó. Ọmọ Alájì Ami Bisayo. Ọmọ alájà Sílífàtù Àgbékẹ́. Ọmọ lára mi Fatima. Àdúrà tá a kọ́kọ́ ṣẹlẹ̀ ní fáwọn òbí ẹni. Ajá mi tí ó sì sáwọ́. Bàbá alájà Fatima. Amsat ọmọlára Fatima mi. Alájà Sílífà. Òkú sára pọ̀mọ̀ jẹun ọmọ mọ́. Ikú ọwọ́ àjẹkẹ́ láwo ni. Ọlọ́run bá tẹ máa máa wà ó alájà Táíwò. Sílífà tó Àgbékẹ́ ọlá. Ló ṣe bẹ́ẹ̀ sílẹ̀ ń wo. Àgbékẹ́ òdúró jọbẹ̀ náà. Hamid kò dúró jọbẹ̀ náà. Ọlọ́run fọ́jọ́ òkú ọ̀run. Ọmọ rẹ̀ tó rántí òbí ẹ̀yìn o. Ajá Fatima ọmọlára Àlàkẹ́ rántí òbí ẹ̀ o. Ọlọ́run má gbàgbé Fatima nínú ọlá àtọ́lá láyé. Àwọn àná nìyẹn o. Ìyá Fatima ló ṣe dáadáa. Alájà Sílífàtù ló ṣe dáadáa. Lọ́dẹ̀dẹ̀ Hamid Táíwò bàbá tó dé fún. Dáadáa la fi sẹ̀sán dáadáa. Ọlọ́run wá ní kí Fatima wíyá dáadáa. Oúnjọlá òbí ẹ̀. Àlàkẹ́ oúnjọlá ìyá rẹ̀. Alájà Sílífàtù Àgbékẹ́ ọlá. Ẹni bá lóò kú lọ́rùn kó má gbàgbé o. Ẹni bá lóò kú lọ́rùn. Ajá Làkẹ́ Fatima ó rántí òbí ẹ̀ o.
Ẹni bá lóòkú lọ́rùn kó má
Kó má gbàgbé o. Aláàjì Hamid Táíwò tó bí Fatima o.
Ẹni bá lóòkú lọ́rùn kó má gbàgbé.
Ó rántí ìyá ẹ̀ Àgbékẹ́ Sílífàtù o.
Ẹni bá lóòkú lọ́rùn kó má gbàgbé.
Ìyá àti bàbá o tó bí Fatima o.
Ẹni bá lóòkú lọ́rùn kó má gbàgbé.
Kó má gbàgbé o. Mo láṣọ lórí kọ, wọn ò gbọ́dọ̀ faṣọ ya. Kábíyèsí oníbà ẹkún mi. Sọlá ìmọ̀nà àrò olùgbàdé arọ́lágbàdé. Arọ́lágbàdé oníbà ẹ̀. Káàdé pẹ́ lórí kí bàtà pẹ́lẹ́sẹ̀. Ìrùkẹ̀rẹ́ ogun kínní. Kẹ̀sìn ọba ojú ẹ̀ kó pẹ́.
Àkínná ń pè lẹ́ṣin ọba. Ẹṣin ọba wà lábẹ́ ọba. Tọ́ ọba ní kó jẹ́ kó pẹ́ẹ́pẹ́pẹ́. Ìlẹ̀sẹ̀ kẹta kábíyèsí kó má ṣe fún kábíyèsí o. Oníbà ẹkùn ọba Sùláìmọ́nà. Ọba Sàkáyé àwọn mi o. Olóko lónìí elérò tí lérò kábíyèsí ló pẹ́. Ẹkú tẹ́jú wa lálàkẹ́ o. Ọmọ lára ń fa tí mo kò ní ká dúpẹ́. Ọba Fálóhùn tèmi, odò sọ ìyá tá a dá lọ́lá. Olú ti bí ọtí bí ọ̀kẹ́. Kábíyèsí ọba Sáìdì ni mo ń kí olólùfẹ́ mi ni. Alájàrá ṣí dàtú ní ọmọdé olú. Mo ń gbọ́ Alábí Pàṣẹ ní ọmọ ìyàwó ànábì. Ó ṣe wọn jẹ́ o. Ó ṣàjẹ́ ká máa dá ọmọ pẹ́ sí ẹ lọ́rùn lójoojúmọ́. Òkú sọ́jú àbúrò mi nílùú London. Ọláyínká ojúṣe Pasuma Alábí ẹ ṣeun. Àbúrò mi ojúṣe Pasuma Alábí ẹ ṣeun. Ó yára jàre àgbórin náà dé ẹ wá bá mi jó. Alájà rẹ̀ àgbórin náà dé ẹ wá bá mi jó. Ijó ẹ̀sìn ni àjọdánù kọ́ àjọgbàládá.
Ọjà rẹ̀ àgbórí náà jẹ́ ọba mi jẹ́. Ọjà rẹ̀ àgbórí náà jẹ́ ọba mi jẹ́. Ìjọ sì ni àjọjọ́ náà àjọjọ́.
Etí ayọ̀ tó ń gbọ́ ní bá ṣe ń múni wá. Tó ń gbé fọ́mọ́ tó pẹ́ lọ́sìn gbá òkú gbé fara ló. Ohun táwọn onílù ń fi lù sọ, ó súnmọ́ etí. Ìgbà mélòó ni wọ́n lè dùn fáwọn onílù fẹ́rẹ̀ kan tó gbà ládàá.
Ọjà rẹ̀ àgbórí náà jẹ́ ọba mi jẹ́. Ọjà rẹ̀ àgbórí náà jẹ́ ọba mi jẹ́. Ìjọ sì ni àjọjọ́ náà àjọjọ́.
Ọba Fálóhùn sáyé ní ẹ̀ṣẹ̀ àdúpẹ́. Kábíyèsí jọ má jẹ́ kó pẹ́ kó tóbi ìgbé ọba Fálóhùn. Ẹni sábà ń kéwì fún kóró ní lójúlójú. Ọṣẹ olú ní ọ̀kẹ́ ọba sáyìndì. Èèyàn alájà Fátímọ̀ ní ọmọdé olówó. Ojúlárí ìsìlájú ní ọ̀nà nínú. Ẹ má fobìnrin wọ́kùnrin, wọ́n ti ń súnmọ́ra wọn lọ. Alájà Àlàkẹ́ Fátímọ̀, aya olówó ń ṣe bẹ̀bẹ̀. Ó ní ohun tọ́lọ́hún mò mí, tọ́lọ́hún ni máa fi ṣe. Yóò wọ́n ti ń súnmọ́ra wọn lọ. Ojúlárí ń ṣe aya olówó ń ṣe bẹ̀bẹ̀. Àlàkẹ́ aláṣẹ mísọ̀nà asmọ̀ smoke. Ẹjẹ́ máa fobìnrin wọ́kùnrin ṣùgbọ́n wọ́n ti ń súnmọ́ra wọn lọ. Ọmọlára alájà Àlàkẹ́ Fátímọ̀ aya olówó ń ṣe bẹ̀bẹ̀. Ó má dùn sọlọ́hún mi sọlọ́hún ni máa fi ṣe. Ilé wọn ti ń súnmọ́ra wọn lọ. Ojúlárí mísọ̀nà asmọ̀ smoke wọn. Alájà Àlàkẹ́ Fátímọ̀ ẹ̀rọ ti bá súnmọ́ àwọn o. Wọ́n lè ṣàfẹ́ gbádùn mi, ẹ̀fẹ̀ tètè dìde sí mi.
Ìjọba má ṣe bẹ̀rù ẹ̀rù tàlàbí bá sí wa o. Ojú bàbá yẹn ṣe. Àwọn òṣìṣẹ́ òrìn kò wó kò ná onírúurú lówó. Àlàkẹ́ ẹ má bá wí kó lè náwó ẹ jẹ́ kó ṣẹrú owó. Àlàkẹ́ nínú ò sanwó náwó náwó ló lówó. Olóhùn ò san fọ́fẹ́ lówó fọba tó fún un lówó. Wàláyé tó bá jẹ́ tówó lọ́dọ̀ Fátímọ̀ olówó. Àlàkẹ́ ló yẹ ká máa pè lówó wọ́n bí pẹ̀lú owó. Wọ́n ti ń súnmọ́ ra wọn lọ. Àwọn olówó ń ṣe gbogbo. Àlàkẹ́ ajá pẹ̀lú jágbára èdè ìjàpá ṣàwọ̀ ẹ̀yẹ dání. Ó ní kájá dúró lẹ́yìn kó dúró síwájú. Ìjàpá dáwọ́ ẹyọ sílẹ̀, alájà mo sì rí èrè. Ajá ní kílódé, ó ṣe ìjáwọ̀ nìkan ni. Ó ní wọ́n dúró sẹ́yìn fẹ́mi náà tún dúró síwájú. Ìjàpá tún dáwọ́ ẹyọ lẹ̀, alájà mo sì rí èrè. Ajára ní báwo ló ṣe jẹ́ ìwọ nìkan ló ń rí o, ó ṣe jáwọ́ nìkan ni. Ajá nítorí mo dà sílẹ̀, òun ni mo ṣe ń rí o. Àlàbẹ́jà mi sí yànrìn ló ṣe ń tẹ̀lé omi. Alájà làkẹ́ Fátímọ̀, ó ní sọ̀rọ̀ ń bọ̀ ní o. Alákẹ́, ó kọ́ mọ́ṣáláṣí sọ̀rọ̀ ó ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ó kọ́ mọ́ṣáláṣí sọ̀rọ̀ ó ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Kò tún rí lọ́rí ẹ̀ àtúnkì ẹ̀ tàpọ́nlé. Ẹ gbogbo tí bá ti lọ ní ìlú fi ń gbà fọ́kọ́. Alájà alájà olówó alájà ìgbè lásìkò òjò ti tó. Adìyàkúlẹ̀ àmì Hamzat olówó. Bó ṣe rí lóko ẹ̀ náà ní Hamzat olówó. Àlàkẹ́ òtórí gbóhùn ní kókó náà kò kéré. Àlàkẹ́ òtórí gbóhùn ní kókó náà kò kéré. Gbogbo ohun tí bá ti mọ̀ ní lóyún ìgbà fọ́kọ́. Ó kọ́ mọ́ṣáláṣí sọ̀rọ̀ sí ìrànṣẹ́ Ọlọ́run lọ. Bó ṣe ní làwọn ọ̀rẹ́ ẹ̀ ní ọ̀rẹ́ alájà olókùn sá ọ. Alákẹ́ òjò ògùn fún ẹ̀ tó rọ̀ bó ṣe ń rọ̀ kò ní dá.
Ọkùnrin ọkùnrin, wọ́n ti Ọjọ́ lọ́fẹ́ fún tiwọn.
Wọ́n ti ń súnmọ́ra wọn lọ. Ẹ̀rọ ló ń ṣe gbogbo.
Ó ní òun tó lọ́wọ́ fún mi, tó lọ́wọ́ mi máa fi ṣe.
Ẹ̀pẹ́ Fátímọ̀ kí n gbọ́ Fátímọ̀. Ayọ̀ ló wà lákẹ́. Bàǹkọ́ mọ́lára o. Ayọ̀ sáà olówó. Bí mo ṣe dé lẹ́ẹ̀kan. Bàbá ní kí ló bá máa ṣe é sí. Mo ní ẹjẹ́ àṣẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Sàtìmọ́ ṣe lọ. Ẹ máa kú ìfẹ́ mi. Àlàkẹ́ olówó. Àlàkẹ́ olówó. Àlàkẹ́ tó máa ju ti yẹ lọ. Àlàkẹ́ tó máa ju ti yẹ lọ. Ṣé kì í ṣe fẹ́lásìdà lẹ́lẹ́ ẹ̀rọ lè bá? Ṣé kì í ṣe fẹ́lásìdà lẹ́lẹ́ ẹ̀rọ lè bá? Ọmọdé olówó rásìdà bọ́lá ńlé. Abẹ́ ti dùn ní ẹ lọ. Ràṣídà kọ́lá òdùjọ ní ẹ lọ. Ọmọdé olówó. Ràṣídà. Alájà làbẹ́ bá a ti mọ̀ mi. Ayọ̀ olówó. Ní sádà náà sàtì. Ajínigbé Hamza. Ẹ̀rọ gbígbàdúrà yìí sọ̀rọ̀ ju lára fáfí. Níjọ́ kan, Wọ́n fi yánsá pé báwo ló ṣe jẹ́, ṣé Fátímọ̀ nìkan láláṣọ ni? Ó ló máa rí bẹ́ẹ̀, ó láya tó bá àfọkọ ni. Ó ní gbogbo ìgbà ló ń ṣàdúrà fún bàbá láti wí pé iṣẹ́ ọwọ́ ẹ ló ṣàdúrà fún jù o. Ẹ̀kọ́ lẹ́yìn ìgbà o púpọ̀ òkú àwọn obìnrin. Àmsá ìtẹ́lẹ̀ ó ládùúrà òun ọ̀pọ̀ lórí Fátímọ̀. Ó ní iṣẹ́ ọwọ́ ẹ ló ń ṣàdúrà fún Àlàkẹ́ o. Ẹ̀bá kí Fátímọ̀ ní Àlàkẹ́. Ayàmsá àtolówó. Ẹ̀bá kí Fátímọ̀ ní. Ọmọ ọmọ lára o. Ayàmsá àtolówó. Ayàmsá àtolówó. Àní ẹ má fobìnrin wọ́kùnrin wọ́n ti ń súnmọ́ àwọn lọ. Àjàlá kẹfà tí wọ́n ayọ̀ lówó ń ṣe bẹ̀bẹ̀. Ó ní ohun tọ́lá ọkùnrin mi sọlá òun máa fi ṣe. Ọ̀nà jẹ́ pé márùn-ún. Ràṣídà tó bá jẹ́ tútù ọ̀dọ̀ mi jẹ́ pé márùn-ún. Ó ní já sí wẹ́wẹ́ odidi. Alájí Hamzat mi bàmí olówó. Ọkọ̀ alájọba sínú mi tọ́lọ́run yọ́nú sí. Ajá Hamzat ẹ̀yìn lálákìyàn tó dá tọ́lọ́run wá wọlá. Àníyàn yìí tó dá púpọ̀ mọ́lágbá ẹ̀ lára. Olówó ó ní kí n sábà sọ wípé kẹ́ ẹ má fobìnrin wọ́kùnrin ṣùgbọ́n tí ń súnmọ́ àwọn lọ. Ájàlàkẹ́ Fátímọ̀ ayọ̀ lówó ń ṣe bẹ̀bẹ̀ ó ní tó lòun òun ní ìsọ̀rọ̀ òun máa fi ṣe. Wọ́n ti ń súnmọ́ àwọn lọ. Àwọn olówó ń ṣe bẹ̀bẹ̀. A ó ṣiṣẹ́ òyìnbó owó kò ná onírun mú lówó. Ẹ má bàa sọ kó lè náwó. Ẹjọ́ kó ṣerú owó. Àlàkẹ́ nínú ò sanwó. Náwó náwó lò lówó. Olóhùn san kọ́kọ́ lówó.